Baby, sure you go wet my plans like a farmer, oh my God. Ewele, ewele happen, ilẹ̀ pọ̀n. Ó dá mi lọ́rùn, ó lè jù, ó yí mi lórí. All my sexy ladies, pa wọ́n, pa wọ́n, pa wọ́n. All my sexy mamas, pa wọ́n, pa wọ́n, pa wọ́n. Jojo, Juju, Chuchu, Titi, Kiki, Tọ́lá, Yeye, Bibi, Jojo, Chuchu, Titi.
Alright, iṣẹ́ ti dé.
Ọmọ jẹ́
Rè
ọmọ aláṣẹ la.
Ó ti dé.
Níjẹ̀kọ́ o.
Àwa lọ dúdú.
Ọba sọ̀dẹ̀dẹ̀rọ̀ o, ẹ kọrin sókè.
Kàṣà.
Ọmọ aláṣẹ jẹ́.
Mo ti dé o.
Òwò rèé, ọmọ aláṣẹ la.
Orí ọmọ láṣẹ là. Ẹ wá bá mi jó. Àwa lọ dúdú ọba sọ̀dẹ̀dẹ̀rọ̀. Ọ̀rọ̀ àgbọ̀mújọ́ lórúkọ tó ń pòrí. Àyájọ́ lórúkọ tó ń pèdè. Ìyọ̀bá wọn pèdè ìjọba orin lèmi kan. Àwa lọ dúdú ọba sọ̀dẹ̀dẹ̀rọ̀. Kọrin
Ẹ kọrin sókè.
Ọmọdé Ẹ̀wájú.
Ọmọ aláṣẹ jẹ́. Ọmọ aláṣẹ la.
Orí ọmọ láṣẹ là.
Jẹ́ akọrin bí ẹni jẹ̀kọ́.
Ìlàkọrin má bàbọ̀tà náà.
Àwa lọ dúdú ọba sọ̀dẹ̀dẹ̀rọ̀.
Iṣẹ́ ti dé o.
Dé ọmọ aláṣẹ jẹ́ ọmọ Yorùbá. Òwò rèé, ọmọ aláṣẹ la. Ọmọlúkà ti dé o, akọni bí ẹni jẹ́ kọ́ o. Àwa lọ dúdú rọ́bà sọ̀dẹ̀dẹ̀rọ̀.
Kàṣà.
Ọlásùnkànmí ojú àwo, you are welcome. Ibrahim Kazeem.
Bẹ́ẹ̀ náà ni ó.
Bùnmi Ayẹni, you are very much welcome. Màmá tó ṣùọ̀. Ọlásùnkànmí Adéníyì Ṣẹ̀yẹ, ẹ̀kábọ̀. Nà nà nà.
Débẹ̀ dàbàdà.
Nà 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 o. Ah, dédé. Ah, no, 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 no. Ah. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa ní YouTube, ẹ bá wa fi comment yín síbẹ̀. Subscribe if you have not subscribed to that channel. Subscribe and let us have your comment. Sonny Olusegun, you are welcome. Karim Samuel, you are welcome. Samson Adekunle, ẹ káàbọ̀. Master Adewale.
If I dey play.
Yorùbá Nation pa wọ́n.
Yẹmi Obo, people dance o.
People dance to my music. Oh.
People dance o.
People dance to my music.
Tí mo bá wá lùlù.
Wọ́n ní Yẹmí mi yóò ló ṣeré.
Ṣeré ṣeré ṣeré. Tí mo bá ń lùlù.
Wọ́n ní Yẹmí mi yóò. Ah. Ó kù ṣẹ́jú díẹ̀ ká bẹ̀rẹ̀.
Brothers and sisters o.
Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀, ká jọ jó, ká jọ pakurumọ, ká jọ dáadáa. Please share this program. For those of you watching us from Facebook, share this program. N tá a fẹ́ sọ lé ní ọ̀rọ̀ pàtàkì ní ẹ mọ̀ pé mi ò ń wá láì ní ọ̀rọ̀ tó jọjú, ọ̀rọ̀ tó nítumọ̀ ni mo gbé wá lé ní. Ẹ pín, ẹ jẹ́ kó lọ. Àwọn tó bá fẹ́ flag, ẹ fi wọ́n lẹ̀, iṣẹ́ táwọn gbà nìyẹn. You share it and let us have your comment. I'm coming.
Yẹmi Obo, tí mo bá pè ní.
Wọ́n ní Yẹmí mi yọ̀bọ̀ ló ṣeré.
Tẹ́mi bá ń pèdè.
Wọ́n ní Yẹmí mi yọ̀bọ̀ ló ṣeré.
Everybody ó yá.
Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀, ká jọ jó, ká jọ pàkúrúmọ́, ká jọ dáadáa.
Yébà.
Karim Samuel, God bless you from Abu Dhabi.
Ó yá, àwa la mú gbòòrò dùn. Àtúndé.
Àwa la mú gbòòrò dùn àtúndé. Ìgboro dùn mọ́ o, àwa kàn forí ń tú àfi ń gbàrònú rẹ ni o. Ìgboro kankan ò dùn fọ́mọ anybody o.
Àwa la mú gbòòrò.
Ìgboro Nàìjíríà eléyìí ò kò dùn o.
Lápẹ́yẹmí mi yóò bò.
Tó ń kọrin akọrin bí ẹni jẹ̀kọ́, mo tún gbé tuntun jáde o.
Eré yìí dùn.
Mi ò gbọ́.
Ṣùgbọ́n èyí dùn ó.
Tọmọdé tàgbà ló fẹ́ gbọ́ Ọmọlúkà mi òye.
Ìyá ò gbọ́dọ̀ gbọ́, bàbá ò gbọ́dọ̀ gbọ́,
Wọ́n máa ta sí lórí o.
Wọ́n máa ta sí lórí rẹpẹtẹ.
Tábà ní ká máa gbórin lọ, time ti lọ. Ẹ jẹ́ á gbọ́ anthem ká bẹ̀rẹ̀ ètò.
Àní àwọn alámúgbòrò tẹ̀ àtúndé. Àwọn alámúgbòrò dùn. Lágbọ̀nyẹ mímí yọ̀bọ̀ tó kọrin akọrin bí ẹni jẹ́ kọ́, mo tún gbé tuntun jáde ọ̀yá. Eré yìí dùn
Mi ò gbọ́, ẹ gbé sókè.
Ọba.
Lójú tó yẹ mímí lọ́wọ́ tó ń kọrin yẹn. Orin yẹn fúnra ẹ̀ ló wọlé, èmi kọ́ mo gbé sí o.
Iṣẹ́ wa ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Kó tó di pé mo tẹ̀síwájú nínú program ti èní, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Abíọ́dún Olúwaṣeun láti inú YouTube, Ọládìméjì Ọbágúnlù, èèyàn mi pàtàkì, my lovely brother from another mother, I welcome you. Odùwálé Àbẹ̀fẹ́, you are welcome. Dọ́lápọ̀ Ọ̀rúnmọlúyì, màmá mi pàtàkì láti orílẹ̀-èdè Amẹ́ríkà, Her Excellency, mo kí ẹ káàbọ̀. Ọlábísí Sànúsí, Adé Olówó Ṣepùtú, Bùsáyọ̀ Tíámíyù, Adéníyì Ṣẹ̀yẹ, Olúṣẹ́gun Tóyíà, Bánkọ́lé Fátímọ̀, mélòó mo tiẹ̀ fẹ́ wá kà gan nínú gbogbo yín pátápátá. Mo kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò. Olújọlá Paul, ẹ bá wa pín program yìí, ẹ má jẹ́ kí anybody fi flashing tàbí flagging kan fi dẹ́rù bà wá. You have to share it. Let people hear the message we are here for today. And for those of you watching us live from the YouTube channel, I want to appreciate every one of you. Karim Samuel, Sonny Olusegun Adebambo, Bayo Smith, my brother, I love you. Levis Money, you are always with me. I appreciate you. Bayo Smith, I thank you very much. Sonny Olùṣègùn, Zainab Bakare, ẹ kú ètò. Ọmọlúkà Odùduwà àgbè wá àgbè ẹ̀yin náà kò ní gbọ́dọ̀ lẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. God will bless you. Mo fẹ́ correct nǹkan kan nínú orin tẹ́ ẹ gbọ́ tán sìn yìí o. That anthem tí à ń kọ, àwọn kan ń ṣe mistake ọ̀rọ̀ tó last níbẹ̀. Wọ́n sọ wípé ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, òun ni àwọn kan ń sọ. Kì í ṣe ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ ní orin yẹn o. Ẹ lọ correct mistake yẹn. A ti ṣe findings, a dẹ̀ ti mọ̀ pé kì í ṣe tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, the light to the black race. Ìtàn sọ ń bẹ̀ nìyẹn. You are the light to the black race. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, kì í ṣe ògo adúláwọ̀. Lóòótọ́ àwa lògo fún adúláwọ̀, ṣùgbọ́n orin yẹn, message tó mú jáde ni wípé ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ntí ibẹ̀ mú jáde nìyẹn. Ẹ note ẹ̀, kẹ́ má ṣe àṣìṣe yẹn mọ́, torí àwọn kan ń kọ́, wọ́n sọ pé ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Kì í ṣe ògo adúláwọ̀ náà sọ, gbogbo adúláwọ̀ òun ló sọ.
So ẹ note ibẹ̀ yẹn, kẹ́ dẹ̀ correct ẹ, kẹ́ dì mú. Thank you very much. You are welcome to the program. I am Omoluka once again. Today is 38th of March 2021. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. I don't have the copyright of the music I played, so please just note that one. Mo kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ káàbọ̀. Zainab Bakare, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Akíntúndé Hasan, Ṣọlá Afọt, Oòduà Tìdé, Bayo Smith, mo kí yín, ẹ káàbọ̀. Fẹ́mi Ọlájídé, you are very much welcome. Please share it on YouTube. Let people join us. And for those of you that haven't subscribed to that channel on YouTube, please subscribe now, share it, like it, and let us have your comment there. Ẹ̀yin tẹ́lẹ̀ ń wò wá ní YouTube, ní Facebook as well, ẹ follow wa, ẹ like wa, so that anytime tá a bá fẹ́ go live fún program, you be able to receive the message so that you can watch us live. Ẹ dẹ̀ mọ̀ pé àwa ò fi gbogbo gbà ń dúró síbì kan, a máa ń lọ from one place to another ni. A lè débẹ̀ kárí pé ó yẹ ká ṣe live níbí, kẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn. Then ìgbà yẹn lẹ máa mọ̀ pé lótìtọ́ àti òdodo, àwọn èèyàn ó ti sún wọn gidi. Ọ̀rọ̀ Nàìjíríà sún everybody. Ibi tí mo wá ń lọ gangan lẹ́nìí nìyẹn. Mi ò mo dẹ̀ wá fi eléyìí, mo fi pilẹ̀ ẹ̀ ní iṣẹ́ wà tá a fẹ́ ṣe dáadáa lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Àwọn ọmọ school máa gbọludé lọ́sẹ̀ tó bá ti wọlé ní next semester àbí next term. Tó bá wọlé, a máa bẹ̀rẹ̀ sí ní rin àwọn schools wa pátápátá. Níbi tó bá ti gbà wá, a máa wọlé, a bá wọn síṣà tó bá wà bí, a bá wọn sọ̀rọ̀ lórí gbogbo bí nǹkan ṣe ń lọ, àti pé this is the solution, káwọn ọmọ school gan kan mọ̀, kán délé, kán sọ fún òbí wọn. N tí a fẹ́ sọ bí lè ní, tẹ́ bá wo topic tí mo gbé jáde, tell somebody to tell somebody that Yoruba self-determination is the only solution to the problem we are facing now. Ẹ lọ mọ̀ dájú nínú ọkàn yín pé kò sí solution. Let me use my microphone so that ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ lè gbọ́ mi dáadáa. Just for those watching us from YouTube, so that we'll be able to hear us sound and clear. Okay. Now, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀, ṣé ẹ ń rí wa wò dáadáa? Ẹ jọ̀ọ́, just the comment if you are still with us, bóyá ẹ gbọ́ voice wa dáadáa, ẹ dẹ̀ ń rí wa ń wò clear, ẹ jẹ́ ká mọ̀ please. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube. Up fucking shit, wọ́n múná lọ. That is Nigeria for you. That is to tell you pé Nigeria is not working. Nigeria is not working for any one of us. Raymond. Raymond yo. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa tí à ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ pé message tí a mú wálé ní, tí ẹ bá ti wò ó, sọ wípé tell somebody to tell somebody that Yoruba nation is non-negotiable and it is the only solution to Yoruba as a nation. The only solution is Yoruba self-determination. That is only solution to our problem. Ṣé kò tó náà náà? Ṣé kò ní? Okay, má worry, fílẹ̀. Màá download. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, tẹ́ ẹ bá wo situation gbogbo nǹkan tó wà lóde, tẹ́ ẹ wo bí nǹkan ṣe ń lọ, gẹ́gẹ́ bá a nídìí láti parọ́, ṣùgbọ́n àwa jáde lọ. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá ní YouTube tẹ́lẹ̀, tẹ́ ẹ rí wa wò mọ́, ẹ má bínú, a máa upload síbẹ̀ fún yín. Iná ló lọ, so kò dẹ̀ sí fún ẹ̀ nínú kíní, àmọ́ pé kò sí ponú, ẹ má bínú sí wa. Now, tí à ń gbìyànjú láti jẹ́ kí gbogbo wa understand, gbogbo wa la mọ̀ yìí pé nǹkan ò ṣẹnu re, right? Èmi jáde. This is no longer working.
Àwa jáde, a dẹ̀ lọ ṣe findings láti mọ̀ yí pé kí ni ìgboro yìí ṣe rí sí yín o, àti wípé nínú pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwa, kí ni ẹ ti rí sí? Bá a ṣe ń béèrè lọ́wọ́ ọmọdé là ń béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà, bá a ṣe ń béèrè lọ́wọ́ ọkùnrin là ń béèrè lọ́wọ́ obìnrin. Ìdáhùn tí èyí tó pọ̀ jù nínú wọn fún wa ni wípé ó better tá a bá dá dúró láyé ara wa. Ṣùgbọ́n iṣẹ́ wà fún àwa agitators tá a fẹ́ ṣe. Ìyẹn ni wípé we need to educate those people thoroughly. Education, we need to educate them seriously. So gbogbo àwa tá à ń agitate, àwa media, iṣẹ́ pọ̀ tá a fẹ́ ṣe. Mo ti sọ, mo dẹ̀ ti mo ti sọ, and I will continue to repeat it wípé I am coming back to tell you the benefit, the àǹfààní, àwọn àǹfààní tó wà nínú tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àǹfààní tó pọ̀ ni. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tá a bá dá dúró bí orílẹ̀-èdè, ó dàbí ìgbà tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé tán ti kọ́ tó ti pẹ́ láti 1914, tó wá di tó ti dẹnu kọlẹ̀, tíbi míì ti wó, ibi míì ti ṣe báyìí, ibi míì ti oríṣi. Ẹ mọ̀, kò sí, ẹ ti fi igi ṣọ́ọ̀kì ẹ bí, ẹ ti fi igi gbé níbi, ẹ ti fi kan ṣe, ẹ ti ṣe, kò wá ní anything tẹ́ lè ṣe sí mọ́. Ṣé mọ̀ pé irú ilé bẹ́ẹ̀ yẹn, either ó dà wó tàbí kò dà wó, bóyá ẹ abandon ẹ̀, ẹ wá fẹ́ lọ kọ́ míì, tàbí ẹ tiẹ̀ wá fẹ́ wó yẹn palẹ̀, ẹ fẹ́ kọ́ míì, ṣé ẹ mọ̀ yìí pé foundation eléyìí tẹ́ ẹ tiẹ̀ fẹ́ ṣe yẹn, ó máa strong, ó dẹ̀ máa solid, ó máa meet up pẹ̀lú modern day foundation tí wọ́n ń ṣe? Òun lọ̀rọ̀ Nàìjíríà wa yìí àti orílẹ̀-èdè Yorùbá tuntun tá a fẹ́ ní. The foundation will be strongly laid, faithfully laid, débi wípé àti ọmọ ọmọ wa ní ìran kẹrin tá a ti bí, plan máa wà fún, just like what America is doing, just like Canada. Plan máa wà fún. Àwọn ọmọ Yorùbá ti jáde, wọ́n ti ríran, ojú wọ́n ti rí, etí wọ́n ti gbọ́, so that the nation tá à ń wò, tá à ń dream of, wọ́n máa ṣe lọ́nà tó jẹ́ wípé kò sí ẹni tí ìyà máa jẹ, kò sí ẹni tí ìyà tó máa jẹ. Gbogbo wa pátápátá nínú wa máa máa dùn, láyọ̀ wa máa máa kún yín pé yes, Ọlọ́run ti ṣe tuntun fún wa. Within period of 10 years tá a bá gba independence as a nation, mo á guarantee yín wípé Yorùbá máa máa lọ lókè lókè, táwọn other African countries máa máa lé wa ni. Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Kò ní sí jẹgúdújẹrá, kò ní sí olè. Ìpìlẹ̀ ní kókó. Ìpìlẹ̀ Nàìjíríà tó wà faulty, òun ló fa gbogbo ń tẹ́ ẹ rí iná àwọn tí gbogbo ẹ̀ ò fi ṣẹnu rí. The foundation that is faulty, òun ní gbogbo ń tẹ́ ẹ rí. Ìpìlẹ̀ tó ti fi lélẹ̀ lórí irọ́. But our new nation, the foundation will be laid on sincerity, faithfulness. Tí mo fẹ́ kí gbogbo yín mọ̀ dájú òun nìyẹn. So ìpìlẹ̀ Amẹ́ríkà tó fi lélẹ̀ lórí òtítọ́ lamẹ́ríkà ṣe wà níbi tán wà lénìí. Ìpìlẹ̀ Canada tó fi lélẹ̀ lórí òtítọ́, òun ni wọ́n ṣe wà níbi tó wà lénìí. Kò dẹ̀ sí gbogbo náà tí ò la trying period tí wọ́n kọjá. Gbogbo náà ti kọ tó ti kojú àwọn nǹkan díẹ̀díẹ̀ náà, ṣùgbọ́n wọ́n jókòó, wọ́n ní àròjinlẹ̀. Ìdí ni wípé wọ́n gbọ́ra wọn yé, wọ́n gbọ́ èdè ara wọn. But ibi táwa wà ń bí, a gbọ́ èdè ara wa, a gbọ́ra wa yé. Kò dẹ̀ sí ọjọ́ náà títí Ọlọ́run á fi rán áńgẹ́lì tàbí tá fi rán Jésù padà wá. Tó bá jẹ́ lótìtọ́ Jésù máa tún wá padà wá ni o, títí tí Jésù á fi padà dé, kò sí ọjọ́ tí Nàìjíríà yìí, Haúsá, Ìgbò, Fúlàní, Yorùbá, kò sí ọjọ́ tá a lè gbọ́ra wa yé láéláé. Ṣé wá rí n tí mo fẹ́ sọ ni wípé ẹ lọ, gbogbo ẹ̀yin tí yà ń jẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ wípé tá a bá dá dúró ìyà yìí máa dópin, òun ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ẹ gbọ́dọ̀ lọ sọ fún àwọn kan, káwọn kan náà tún sọ fún àwọn kan, káwọn yẹn náà tún sọ fún àwọn kan wípé Yorùbá fẹ́ dá dúró.
And the only solution to our problem is self-determination for Yoruba people. Tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ sọ, kò sí ọjọ́ náà tí ìfọ̀kànbalẹ̀ lè dé bá wa nílẹ̀ Yorùbá láéláé. Ṣé rí, ojoojúmọ́ làwọn kan sọ̀rọ̀ lórí olóṣèlú kò ṣòṣèlú. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Àwọn Haúsá àti Fúlàní gan fẹ́ ká pín. Àṣírí kan ni mo sọ fún yín lénìí. Àwọn Haúsá àti Fúlàní, wọ́n fẹ́ ká pín, ṣùgbọ́n àwọn olóṣèlú níbí àti lọ́hùn-ún tí wọ́n ń rí jẹ nídìí màdàrú, tí wọ́n ń jẹ nídìí ìbàjẹ́, tó jẹ́ pé àwọn gan-an wó Nàìjíríà débi tó dé, tó jẹ́ pé àwọn gan-an ní èṣù ọ̀dàrà, àwọn ni ò fẹ́ ká pín o. Tó bá sọ fún yín pé Haúsá kan ò fẹ́ ká pín tàbí Fúlàní, tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn Haúsá kan tàbí Fúlàní pé ṣé kán pín, á sọ fún yín pé kán pín. Ní àwọn tó ń so bàtà tàbí àwọn tó ń gbẹ́ kànga tàbí àwọn tí yà ń jẹ, ẹ lọ bí wọ́n, wá sọ fún yín pé kán pín yẹn ló dáa. Ṣùgbọ́n àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn ló wà nídìí jíjẹ, àwọn ló ń kó ọrọ̀ èèyàn tó tọ́ sí millions tó ń kó sápò, wọ́n á sọ fún yín pé unity of Nigeria ló ṣe kókó fún wọn. Ìrọ̀nà pa unity of their purse, bówó ṣe máa máa wọnú purse wọn, òun ni wọ́n unity lé lórí. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín message yìí now, share it now. This is a very interesting topic. Please share it. Wọ́n ṣe rí, tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ fẹ́nìkan, kẹ́nìkan sọ fẹ́nìkan, àjọ máa wà nú ìyà yìí ni. Òótọ́ mo sọ fún yín. Meanwhile, eléyìí táwa dẹ̀ ń ṣe wọ̀nyí, mo expect kí wọ́n dìde kó ṣe, kí wọ́n dìde kó ṣe, kí Àjàyí dìde kó ṣe, kí Òjó dìde kó ṣe, kí Àyànná dìde kí ṣe, kí Àlàbá, kí Làbákẹ́, kí Fúnkẹ́, kí Àjàkẹ́, Àjàní, Àjàgbé, kí gbogbo yín kẹ́ dìde ká jọ ṣiṣẹ́ yìí, ká pariwo kó débi tó yẹ kó dé. Ìgbà inú wa mọ̀ pé in the public opinion tó wà lórí ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀, wọ́n mọ̀ pé the majority they were interested in Yorùbá self-determination, because tẹ́ ẹ̀ bá mọ̀, kò sí ọjọ́ tí Nàìjíríà tó lè fi ìrọ̀rùn jẹ́ ká lọ. They will never allow you. They will never, never. Don't be surprised. Our political leaders will soon announce pé kán bẹ̀rẹ̀ sí ní arrest irú àwa wọ̀nyí. Wọ́n á ní kán máa gbé wa because wọ́n believe wípé Yorùbá nation tẹ́ ẹ fẹ́ lọ ṣe, ààyè tó gbà wọ́n, jẹgúdújẹrá tó gbà wọ́n nínú Nàìjíríà yìí, ààyè yẹn ò lè gbà wọ́n nínú Yorùbá nation. Ààyè yẹn ò lè gbà wọ́n. I don't blame them. Wọ́n ní, I don't know how to call it, be short-sighted or ọpọlọ wọn kéré, wọn ò ní àròjinlẹ̀. Tó bá ní àròjinlẹ̀ ni, wọ́n ro ara wọn pin pé láìsí òṣèlú, àwọn ò lè make ẹ̀ láyé, àwọn ò lè jẹ́ anything láyé. Some of them were even rich. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ní owó, atọ́ba tẹ́lẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn kó tó jọba. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn yẹn believe pé tí ò bá ti sóṣèlú, ẹ máa fi love yẹn, ẹ dá love yẹn gbogbo, ẹ máa love ẹ lọ gidi ni. Àmọ́dù Jẹ̀lílì, you are welcome. Ó tọ́jọ́ mẹ́ta ọ̀rọ̀ ṣe tí ọpọlọ wọn tó bá yẹ pé ó ronú jinlẹ̀ ni, wọ́n á mọ̀ pé kò di dandan kó jóṣèlú. Look at Donald Trump. Ó ṣèyàn dáadáa, kò ṣèyàn dáadáa, ó ṣèyàn burúkú, kò ṣèyàn burúkú, kó tó wá ṣe president l'Amẹ́ríkà, he was a billionaire. Láti kékeré ni Donald Trump ti lówó ẹ̀ o. Ọpọlọ tó dẹ̀ ní ló ń lò as a financial expert. Ó contest fún presidency l'Amẹ́ríkà, ó ná owó ara ẹ̀ fi ṣe campaign, ó dẹ̀ win. Nobody sponsored him. That is why tẹ́fìrí tí ò tẹ̀ lọ́rọ̀ ẹnu anybody. Ó sponsor ara ẹ̀, ó náwó ara ẹ̀, ó win. Ó dẹ̀ win tán, lòun ò ní owó gbà ní ẹ máa fún un ní $1, $1 as salary. Ó ṣe free for 4 months, 4 years yẹ, just $1. Kó má dàbẹ́ ni pé òun ò gbowó rárá, ẹ máa fún mi ní $1 $1. Tí ẹ wọ́n tí $1 jẹ́ ₦470 owó oṣù, ₦470.
Tí àwọn political leaders tí wọ́n bá ní àròjinlẹ̀, wọ́n á mọ̀ pé àwọn gan ló yẹ ló máa ní edge nínú new nation wa, tó bá yẹ pé wọ́n ní ọpọlọ pé láti mú èjì kún ẹ̀ta tàbí láti mú ẹ̀ta kún èjì kó lè di odindi ni. Wọ́n á mọ̀ pé àwọn gan ló lọ opportunity, because lára owó tẹ́ ẹ jí kó, tẹ́ ẹ ti kó lọ sókè òkun, ẹ̀ sì rí nínú ẹ̀ wá fi invest sí ilẹ̀ yìí débi wípé you will be count among the richest people in the world. Ṣùgbọ́n ìrònú yín ò lọ bẹ̀. Ìǹtẹ́ ẹ̀ ń ronú ẹ̀ ni wípé kí n ṣáà máa rí owó yẹn jí kó, kí n ṣáà máa rí owó yẹn jí kó. Òun ni ìrònú yín tí ò jẹ́ kẹ́ mọ̀ pé tá a bá dá dúró, ẹ̀yin gan ló máa favour jù. This topic, tell somebody to tell somebody that Yoruba self-determination is the only solution to your problem. Àìrílégbé ẹ, àìróúnjẹ òjọ́jọ́ ẹ, ẹlòmíì ní fóònù ni kò rówó ra káàdì ₦100 sí. Ìta wa mọ̀ ní ìta experience ní. Millions of people have phone, they can't afford to buy ₦100 recharge card. They can't. It is fact and truth. Your solution is Yoruba self-determination. Ká dá dúró. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀jẹ̀lú tẹ̀ ń wò wọ̀nyí? Wọ́n á tàn yín, wọ́n á lò yín, ayé yín á dẹ̀ máa bàjẹ́ lọ ni. Mi ì ṣépè fún ẹnikẹ́ni nínú yín o. Tí n bá sọ pé ayé á máa bàjẹ́, including myself, Ọlọ́run ò wá ní jẹ́ káyé wa bàjẹ́. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí gbogbo wọn bá ń continue lórí wa, don't let me deceive you, things will be getting worse and worse and worse and worse and worse. So tẹ́ ẹ bá fẹ́ bọ́ lóko ìyà, tẹ́ ẹ fẹ́ ẹ ṣe rí, ẹ jẹ́ ká bára wa sòótọ́. Ẹ̀yin màmá, ẹ̀yin ìyá tẹ́ ń wo fídíò yìí, ẹ̀yin tí ẹ̀ ń rí fídíò yìí wò, either you are in diaspora, you are in Canada, US, Dublin, Canada, Japan, UK, Ireland, whatever, wherever you are, tẹ́ ẹ bá ń rí wò, ẹ send ẹ̀ sáwọn èèyàn yín tó wà lé. Ẹ jọ̀ọ́, ẹ fún wọn ní owó data kan wo fídíò mi yìí. Ẹ ṣe wàhálà, ẹ ṣiṣẹ́, ẹ jìyà. Mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí fún yín. Obìnrin kan ń pa ìtàn fún mi ní àárọ̀ yìí. Ẹ béèrè irú ìtàn tó pa. Ó ní ìgbà kan tọmọ òun wà ní school, ọmọ yẹn wà ní school, ó wá fẹ́ sanwó school ọmọ yẹn, kò wá rówó san. Ìyà yẹn ti wá pọ̀, kò wá mọ ohun tó fẹ́ ṣe. Ó wá sọ fún daddy, ìyẹn ọkọ, "Daddy, ẹ̀yin ẹ lọ sí LAPO, ẹ lọ gba LAPO wá, ẹ gba olóṣooṣù. Ẹ jẹ́ kèmí lọ sí SIP, kí n lọ gba SIP wá ọlọ́sẹ̀ọ̀sẹ̀." Bàbá lọ LAPO, ó lọ yá owó wá. Ìyá lọ LAPO, ó lọ yá owó SIP, ó lọ yá owó wá. Wọ́n wá kó papọ̀. Ọmọ méjì ló wà ní school. Wọ́n kówó yẹn papọ̀, kò san tọmọ kan ṣoṣo. Ìyá tún ṣẹ̀ wá sáré lọ LAPO ègé, ó tún lọ forúkọ tara ẹ̀ tún yà míì. Wọ́n wá kó papọ̀. Nígbà tó máa kó papọ̀ nǹkan, wọ́n sanwó school àwọn ọmọ. Wọ́n ṣàṣe. Kí ni mo fẹ́ mú jáde ni pé àwọn ọmọ tá à ń sọ, ìyá yẹn fi ń dá mi lójú pé látìgbà tán ti graduate, tán ti wà nílé, ìkan ti padà lọ kọ́ṣẹ́ hairdresser, tó ti ń ṣe hairdresser. No work, no job, no any provision for them so far. Tẹ́ ẹ bá continue like this, you believe in Nigeria like this, máa guarantee wípé this is how it will continue to be. Nínú ọmọ 10 tó bá bí, ẹyọ kan nínú wọn kò ní ríṣẹ́. Ò bá send gbogbo wọn kọ́ ní master, wọn ò ní ní. Má jẹ́ kán tàn ẹ́ jẹ, because this Nigeria politicians tí wọ́n ń direct, tí wọ́n ń rule wa, they were doing it because of their own self and their children. Àyè tó yẹ kán fọ́mọ yín yẹn, wọ́n á reserve ẹ̀ fọ́mọ tiwọn. Tẹ́ ẹ bá ń tanra yín, ẹ lè tan èmi. Èmi ojú mi ti là, ojú mi ti ṣí. Démọ́lá ló kọ́, ó ní mèsọ̀ dà mọ́, mèsò mùgọ̀, mèsọ̀ dà, mi ì ṣe dìndìnrìn mọ́, ojú tèmi ti là. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jòkó, ẹ wo àròjinlẹ̀. Gbogbo làálàá yín tẹ́ fi rán ọmọ yín lọ yunifásitì tó fi lọ tó dé, Iṣẹ́ wo lọmọ yín ń fi pálí tó lọ lu ọdún 4, 5 ṣe? Iṣẹ́ wo ló fi ń ṣe? Lórí strike, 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 ọdún 4 ló yẹ kọ́mọ yín lò ní yunifásitì, 4 years. Nínú strike, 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 ọmọ yín kàkà kó lọ ọdún 4, ó lọ ọdún 5, ó lọ ọdún 6. Wọ́n ti jí bí ọdún bíi 2 nínú years yẹ lórí strike. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń san. A rí yunifásitì tí wọ́n san 200,000, a rí ibi tí wọ́n ti ń san 300. Ẹ wá jẹ gbogbo ìṣẹ́, ẹ jìyà, ẹ wá owó irú owó ata, owó tó yẹ kẹ́ ẹ fi jẹun, kẹ́ ẹ gbádùn sẹ́nu yín, ẹ rán àwọn ọmọ wọ̀nyẹn, wọ́n á jáde ní yunifásitì, wọ́n á dé, kò ní sí iṣẹ́ fún wọn. Do you think? Ẹ béèrè ní da àwọn tó wà nílùú òyìnbó tó ń sọ wọ̀nyẹn, ó lè lọ kó bó tiẹ̀ wà ní yunifásitì lásán, láǹfààní tí wàá máa jẹ. Ẹ lọ béèrè kẹ́ ẹ ní nǹkan báyìí lọmọ Lúkà sọ, kọ́ wá sọ pé irọ́ mà ni mo pa o, ẹ má wàá wo fídíò mi mọ́. Bó o wọ yunifásitì lásán, o ti láǹfààní tí wàá máa jẹ títí tí wàá fi ṣe tán, wàá máa gbowó, wàá máa gba àǹfààní tí wàá máa jẹ. Tó o bá tún ṣe tán, ibi bá wù ẹ́ ni wàá ti ṣiṣẹ́. Àwọn iṣẹ́ tó dẹ̀ jọjú ni iṣẹ́ ìdọ̀tí ọ̀dọ́ tí wọ́n là wà ń lọ bẹ̀ lọ ṣe. Nínú kó o ní PhD níbí, kó o lọ bẹ̀ kó o lọ máa ṣe driver. Kó o ní PhD níbí, kó o lọ bẹ̀ kó o lọ máa bá wọn clean ilẹ̀. Iṣẹ́ ìdọ̀tí ibẹ̀ làwa lọ ń ṣe lọ́hùn. Màmá, bàbá tó ń wò mí, ẹ sọ fún ẹnìkan, kí ẹnìkan yẹn náà sọ fún ẹnìkan yìí pé ẹ jẹ́ kí Yorùbá dá dúró, pé ní tẹ́ ẹ fẹ́ nìyẹn. Mo sọ yìí pé tí gbogbo yín bá fi ohùn yín ṣọ̀kan, ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin ìyálájé, ẹ̀yin oníṣòwò, ẹ̀yin union, ẹ̀yin tẹ́ bá dúró, tẹ́ protest láàárín 4-5 days, máa guarantee yín wípé Nàìjíríà máa shake. Ṣùgbọ́n kàkà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, ṣe ni gbogbo yín dá dúró lọ́tọ̀. Ọjọ́ tí gómìnà wa l'Ondo State tó fi kún owó yunifásitì, Adékúnlé Ajáṣin, tó gbé láti 30,000 tó gbé lọ sí 200,000. I am not here to mock Mr. Governor. As a governor, ibi tó bá ti lè raise owó, ibẹ̀ náà là á lò. Ibi tó rí pòun ti lè raise ènìyàn, ó dẹ̀ lò, and nothing bad. Ṣùgbọ́n lọ́jọ́ tó ṣe é, mo rí àwọn màmá tó jáde tó bẹ̀rẹ̀ sí ní protest. Gbogbo protest yìí yẹn, kí lẹ mú jáde ńbẹ̀? Kí ni solution? Nothing. Kò sí ní tẹ́ fẹ́ rí ńbẹ̀, màmá, bàbá. Ṣe rí tí ẹ bá kọ̀ tẹ́ ẹ̀ ja ìjà yìí torí àwọn ọmọ yín sẹ́ẹ̀, tẹ́ bá sọ pé ẹ lè pẹ́ láyé mọ́ ti yín, pé ẹ ní pẹ́ kú, kẹ́ ẹ tó kú ikú yẹn, ẹ jẹ nínú ìrora yẹn. Torí nígbà tẹ́ bá dàgbà, tẹ́ ẹ ṣàìsàn, àìsàn àgbà tó ń ṣe yín, táwọn ọmọ yín ò rówó rogùn fún yín, ìgbà yẹn lẹ́yìn gan wá mọ̀ pé yes, ọ̀rọ̀ yìí ó kan ojú, ó kan imú, ó kan gbogbo ara. Ó ní ẹ̀ mélòó ló sì fẹ́ lò láyé? Because you are 70 years, you are 75, you are 80, so o ò lè pẹ́ láyé mọ́ ló máa sọ yẹn. Ọmọ tó bá lè hustle fúnra ẹ̀, kó hustle ẹ̀. Tó o bá kọ̀, tó o ja ìjà yẹn sẹ́, bàbá àti màmá tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ̀ ja ìjà yẹn, kẹ́ ẹ tó wá kú ikú yẹn, ẹ wàá jẹ nínú ìyà yẹn dáadáa tó dájú ní. Torí ọmọ yín ò ní rówó rògùn wá fún yín ńgbà ẹ bá ń ṣàìsàn. Ẹ wàá kú ikú yẹn nínú ìrora. Kàkà kẹ́ ẹ kú nínú ìrọ̀rùn, nínú adùn, nínú ọlá, á wá bọ́ sí ìrora. Mi ẹ má rò pé mò ń analyse, mò ń ṣe àlàyé ni, and that is the fact. It happens to me, it happens to me. Kò yẹ kí bàbá tó bí mi ó tí ì kú náà. Kò sí any reason tó fi yẹ kó kú. Àìsàn tó ṣe, àìsàn tó wà curable dáadáa ni. Kí ló ń jẹ́ diabetes? Tẹ́ ẹ bá rí owó fi tọ́jú ẹ̀ dáadáa, tẹ́ ẹ manage ẹ̀ dáadáa, ẹlòmíì ní diabetes, ó ń lo 95 years láyé, ìmíì ń lo 100 years pẹ̀lú òun àti diabetes ẹ̀. But when I don't have anything, nígbà tó bá kọ oògùn oyè eléyìí tí mi ò rówó rà, mo fi ara mi ṣe àpẹẹrẹ fún yín ni. Kì í ṣe pé mò ń ṣẹ́ èpè fún ẹ̀yin màmá tàbí ẹ̀yin bàbá. Ńgbà tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé, ìwọ̀nba ọdún tó kù tẹ́ ẹ lè pé ẹ máa lò yẹn, inú ìnira, inú ìrora lẹ máa fi lò ó.
Torí ọmọ yín gan, owó tó yẹ kó bóyá 5,000 ló wà lọ́wọ́ ẹ̀, 5,000 yẹn, ó ti budget ẹ̀ pé ọmọ òun máa jẹun, òun máa jẹ, ìyàwó òun máa jẹ ẹ̀ kíní kan, kò ní jẹ́ yọ 5,000 yẹn fi rògùn wá fún yín. Fàtìlẹ́gbọ́ yẹn ńgbẹ́ ẹ̀ bá dẹ̀ rògùn lò, orí á fọ́ yín, ara á dùn yín, ara á ro yín, ẹ̀ ní lè dìde, ẹ̀ ní lè jẹun. Ẹ wàá pe phone number ọmọ yín, kò ní dá yín lóhùn. Fact ni mo sọ fún yín, ẹ̀yin màmá àti bàbá tó ń wo fídíò yìí. Ẹ lọ jáde sí i, ẹ sọ fún ẹnìkan, kó sọ fún ẹnìkan pé o Yorùbá ká pín ní solution. Every house must know the truth that it is time. Every household in Yoruba land must know this, that we want to go. Àwọn olóṣèlú tó ń tàn yín, tó ń parọ́ fún yín wípé "In Nigeria unity I stand, in Nigeria unity I stand", wọ́n ń tàn yín jẹ ni. Wọ́n ń tàn yín ni. Kò sí kankan níbẹ̀ ju wípé wọ́n ń ronú bọ́n ṣe fẹ́ jí glory yín, bọ́n ṣe fẹ́ jí talent tẹ́ ní, bọ́n ṣe fẹ́ jí ọpọlọ yín kan kan fún àwọn ọmọ wọn, káwọn ọmọ tí wọ́n rí lò. Nǹkan fi ń tàn yín jẹ nìyẹn. And that is how they will continue to deceive you, deceive you, deceive you, deceive you, tẹ́ ẹ fi gbó bí ilẹ̀ Gálílì. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá o, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè. Nọ́mbà tí ẹ máa pè sí òun ni mo fi síbẹ̀ yẹn: 07046092484. WhatsApp only. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá o, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè, ká gba ìpè bíi méjì àbí mẹ́ta. Ẹ bá gbóhùn sókè.
Ẹ̀rọ Ọmọlúkà, ẹ kú ètò.
Ẹ mà ṣe o.
Mò ń gbọ́ message yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ pé kí àwọn èèyàn sọ fún èèyàn, kí àwọn kan náà tún sọ fún èèyàn. London mo ti ń pè. Bẹ́ẹ̀ náà lèmi náà, wọ́n ti mọ̀ mí ní Nàìjíríà ń sìn, wọ́n máa ń pè mí ní.
Bluetooth mode.
À ń gbọ́ yín.
Orí social media. But níṣe ni àwọn ọmọ Yorùbá tó ìwà ní Nàìjíríà ṣe náà ń sọ wípé àwa aráàlú òyìnbó, wàhálà wa pọ̀ jù, wípé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Mo dẹ̀ sọ fún wọn wípé wàhálà wa láti pọ̀ nítorí pé àwa tá a wà ń bí báyìí, bí wọ́n ṣe fẹ́ bí ìlú wa ṣe rí ní London náà ni àwọn tó ń agitate fẹ́ kí Nàìjíríà, kí Yorùbá land kó rí. Ilé òwò ọ̀fẹ́, gbogbo nǹkan tí wọ́n máa ṣe, mo ní gbogbo ẹ̀ náà máa ṣe. Mo ní gbogbo àwọn ọmọ ọlọ́kadà, gbogbo wọn máa lọ kọ́ṣẹ́, wọ́n máa ṣe, wọ́n máa dá ilé iṣẹ́ sílẹ̀ tó máa kọ́. Mo ní àwọn Yorùbá, tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀ ń pariwo wípé àwọn ará London tí wàhálà ti wá ti pọ̀ jù, wàhálà wa láti pọ̀ jù, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ní Nàìjíríà, wọ́n ń ga àwa tó wà ní London lára. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ojoojúmọ́ ojoojúmọ́ tí n bá ti lè lọ sórí Facebook ni máa ń donate owó. Bọ́ọ̀ bẹ́ẹ̀ lòmí ò sick, operation, gbogbo ẹ̀, àwa tá a wà l'abroad là ń gbé jù. Simple thing, ẹ agitate yìí pé tí Yorùbá nation bá dá dúró, ìlú wa máa dàbí Dubai. A dẹ̀ ń sọ fún gbogbo àwọn èèyàn wípé ẹ̀yin náà, ẹ bẹ̀ sí ní lọ máa ṣe T-shirt kó ká kú bẹ̀ sí ní máa wọ̀ ọ́, kó máa bí mo ṣe wà, T-shirt ni mo fi ẹni pé T-shirt Yorùbá nation ni mo fi sórí page mi.
Lórí.
Mo máa ń wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì lójoojúmọ́. Mo ń wá sí flag wa àti fìlà flag wa, mo ń wọ̀ lọ. Tí bá ti wọ̀ lọ sí ṣọ́ọ̀ṣì, mo máa ń win ní soul. Tó bá sọ fún mi pé tí ó máa ṣe é ṣe, máa ní ó máa ṣe é ṣe, because ẹnu wa la máa fi ń kọ méje. Àwọn politician, àwa Yorùbá á pọ̀ ju politician lọ, á pọ̀ ju àwọn lọ́balọ́ba lọ. Tí gbogbo wa bá stand, tí gbogbo wa ṣe ń tá a bá ń follow àwọn agitator, tá à ń bá wọn rìn, táwa náà ń campaign, ẹ má dàá fi sílẹ̀ fún àwọn agitator nìkan. Wọ́n ti fòun gbé fóònù mi mọ́, wọ́n ní mi ò mọ̀jú Yorùbá nation lọ. Mo dẹ̀ sọ fún wọn pé tẹ bá pè mí, tẹ bá béèrè owó lọ́wọ́ mi, mi ò ní fún yín, because by now, ó yẹ kí gbogbo Èkó, gbogbo Ìjẹ̀bú kan ti bẹ̀rẹ̀ sí ní bọ́ síta kan máa agitate. For Christ's sake, what's wrong with our people? Why tó ṣe fẹ́ tó ti bá wọn tí àwọn APC tó sì tún campaign?
Ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ pé ẹlòmíì ń jẹ èpo iṣu. Màmá kan ń jẹ èpo iṣu, wọ́n ṣú ẹ̀bùn kékékékékéké. Kí ló ń Ọmọlúkà, kí ló ń ṣe àwọn people wa tí wọ́n ò gbọ́rọ̀ gbogbo ẹ ṣe ń kéde tí wọ́n ò gbọ́?
Wọ́n á gbọ́. It's getting to that level now.
Wọ́n láti gbọ́ ni o,
Olóye tí wọ́n ń ta epo, olóye tí wọ́n ń ta epo, olóye tí wọ́n ń ta Coke now. Coke ti kúrò ní 100 naira, is ₦150 now.
Ẹ̀sà, ṣé dandan ni kí Yorùbá ṣe
It's almost 70% inflation in everything. 70% inflation. Gbogbo everything.
Bàbá mi.
About 70% ló fi sá sókè.
Bàbá mi, èèyàn kan lára àwọn ọmọ ìlú wa, wọ́n fẹ́ wá ṣe, lára àwọn ọmọ Yorùbá, wọ́n fẹ́ wá ṣe wedding. Ó yẹ kí n wá.
Bluetooth mode.
À ń gbọ́ yín.
Bluetooth mode.
Torí nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀rẹ́ mi tó.
Ẹ má bínú o. Ó ti kọ́ tì ní. À ń gbọ́ yín, ẹ sọ.
Ẹran làwọn máa pa àti chicken because àwọn láti follow, àwọn náà láti máa kọ̀ pé kó má pa màálù. Nísìnyí wọ́n ní màálù ti di 250, 300. Àwọn olórí burúkú olóṣì ń ra màálù, for Christ sake. Àwọn olórí burúkú olóúnjẹ. Mo ṣépè fún ọmọ ìyá mi tó wà Nàìjíríà ni mo ní tẹ́ ẹ bá tún jẹ màálù, òun ló máa pa yín. Ẹ ní délé, mọ́tò máa pa yín. Ẹ má jẹ màálù mọ́. Bàbá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún gbogbo wọn pé kó yé jẹ màálù, then wọ́n á kó kánkárà wọn kúrò nílẹ̀ Yorùbá. For Christ's sake, what's wrong with our people? Àtẹnujẹ ti pa wájú tó ló ń jẹ. And the people that campaign nísìnyí, wọ́n sọ pé Yorùbá ló kàn. Báwo ló ṣe kọ́ kó tẹ̀ ápù yìí pé àpè? Báwo ló ṣe kọ́ Yorùbá? Àwọn ọmọ àwọn kí náà ti ń pè àwọn Ìgbò, àwọn yẹn kí náà fi ṣorí? Gbogbo nǹkan tẹ̀ ti ń dàrú fún wọn. Ọlọ́run ti ń gbèjà wa jà because Ìgbò ti jáde pé àwọn náà ní election, àwọn làwọn máa ṣe 2023, tí mo dẹ̀ mọ̀ pé Yorùbá nation ló máa dúró ní 2023 lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, Yorùbá nation la máa dìbò ẹ̀ ní 2023.
Ẹ ṣé, ká fún àwọn míì ní orí ọ̀fẹ́. Ẹ ṣé gan, adúpẹ́ mà.
Ẹ ṣé gan ni bàbá mi.
Yes, ma. Àmín, àṣẹ Èdùmàrè. Yeah. Ẹ pè wá sí 070. Ẹ jẹ́ ká connect Bluetooth yẹn jọ̀ọ́, ẹ má bínú.
The Bluetooth device is ready to pair.
Okay.
The Bluetooth device is connected successfully.
Ẹ gbóhùn sókè o.
Ok, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé gan.
Mo ní tèmi náà bá yín dá sí ọ̀rọ̀ tó ń lọ ní o.
Ó yá, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ ṣé gan.
Èmi ni Stephen Emmanuel láti Scotland.
Ok.
Yeah. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé nǹkan tẹ̀ ń sọ yẹn.
Ẹ má gbọ́ra yín, ẹ má gbọ́ra yín.
Òótọ́ ni nǹkan tẹ̀ ń sọ.
Èmi tẹ́ ń bá sọ̀rọ̀ ní kẹ́ ẹ máa bá sọ̀rọ̀. Ẹ ń gbọ́ nǹkan tí mò ń sọ lọ́hùn. Ẹ má gbọ́ yẹn, ẹ pause yẹn.
Mo ti lọ ẹ̀, mo ti lọ ẹ̀. So mo ní nǹkan tẹ̀ ń sọ yẹn òótọ́ ni. Àwọn Yorùbá ní òwe kan. Wọ́n ní tí omi bá ti jọ́ tómi bá ti gbẹ lẹ́yìn ẹja, ìjọ yẹn ni ẹja ò ní. So tá a bá sọ, especially àwọn younger ones, àwọn àgbàlagbà yẹn díẹ̀ díẹ̀ làwọn máa gbọ́, torí nǹkan tó ń ṣe àgbàlagbà ní pé nǹkan tó ṣẹlẹ̀ nírúgbà táwa ń ṣe kínní bí nìyẹn, nígbà tá à ń ṣe Brexit, àwọn àgbàlagbà ló difficult jù níbí. Nǹkan tí ò jẹ́ káwa win níbí nìyẹn. Àwọn àgbàlagbà yẹn ó difficult láti convince wọn, and bí nǹkan dẹ̀ jẹ́ shorter time, so gbogbo wọn ẹlòmíín ronú pé kí ló máa ṣẹlẹ̀ sí pension, kí ni kan ṣẹ́ mọ̀, wọ́n á ro ọ̀la, but youth ò rántí ọ̀la, èní ni. So and youth ló dẹ̀ pọ̀ jù ní Nàìjíríà. Tá a bá sì lè convince àwọn youth, àwọn àgbàlagbà á follow, tó ráwọ̀ ní àgbàlagbà rẹpẹtẹ ní Nàìjíríà bíi Bí wọ́n ṣe ní níbí báyìí, irú problem ta ní nírú Scotland bí ni pé àwọn àgbàlagbà ti pọ̀ jù, àwọn èèyàn wọn ikú bọ̀rọ̀. So àwọn younger ones wọn ò pọ̀. Ìdí tó ń fi ń wá àwọn èèyàn tó máa wọlé sí UK nìyẹn, wọ́n wá àwọn tó máa wá ṣiṣẹ́. Nǹkan míì tí mo dẹ̀ fẹ́ ká mọ̀ ni wípé ẹni tó bá ń sọ wípé àwọn òyìnbó fẹ́ ká gba òmìnira, irọ́ ni o. So ìyẹn gbọ́dọ̀ wà ní ọkàn wa. Ìdí tá a fi gbọ́dọ̀ convince àwọn èèyàn tó pọ̀ nìyẹn. Táwọn èèyàn tó pọ̀ bá ti gbà, wọn ní choice. Àwọn òyìnbó ò fẹ́ ká gbòmìnira o, torí pé wọ́n rí jẹ lára Nàìjíríà. Tí Nàìjíríà bá tilẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, ìyẹn làwọn ń fẹ́. Wọn ò fẹ́ kéèyàn dúdú gbérí. Mo fẹ́ kẹ́ kọ́ gbogbo wa ká mọ̀ ní láti ẹni lọ. Then àwọn ọmọ Nàìjíríà tó ti ń ṣiṣẹ́ fún wọn all over the world níbi, wọ́n pọ̀ gan ní UK ń bí. Tí gbogbo wọn yẹn bá fi iṣẹ́ wọn lẹ̀ tán wá sí ilẹ̀ Yorùbá láti wá tún ilẹ̀ Yorùbá ṣe àbí tún ilẹ̀ Ìbò ṣe, wọ́n mọ̀ á affect wọn, wọ́n á mọ̀ pé èèyàn kúrò. Bẹ́ẹ̀ náà ní lamẹ́ríkà, àwọn èèyàn tó dẹ̀ máa wálé láti wá tún orílẹ̀-èdè wa ṣe, àwọn tó máa tún orílẹ̀-èdè wa ṣe, wọ́n ti wà, kì í ṣe pé wọ́n ń wá wọn.
Ah, àwa gan mọ̀.
Tí wọ́n jẹ́ expert tó jẹ́ pé kò sí nǹkan kan yẹn tó kẹ́nìkan má máa béèrè pé ẹ báwo náà ṣe fẹ́ ṣe, báwo ló ṣe máa ṣe rọ́. Àwọn tí ò tí, àwọn tí wọn mọ nǹkan tó ń ṣe tójú wọn lànà béèrè irú questions wọn.
Ẹ ṣé, daddy.
Kò ní gbà wá ní 10 years láti change ilẹ̀ Yorùbá.
Ẹ ṣeun sir.
So nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, èmi gan ń ṣe lójoojúmọ́ lórí fóònù, bá àwọn èèyàn mi sọ̀rọ̀. Nǹkan tá a máa máa ṣe nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Tell people, àwọn gómìnà gan gbà tán bá rí pé àwọn èèyàn ti kúrò ní ẹ̀yìn wọn, wọn ní choice. So we are gbọ́dọ̀ dúró. So ìyẹn ni mo ní kí n bá yín dá sí. So ẹ kú ètò.
Ẹ ṣeun Daddy, ẹ ṣeun, a dúpẹ́, ẹ ṣé.
Gbogbo ẹ ṣé gan. Yẹ Olúwa máa wà pẹ̀lú, Olúwa dẹ̀ máa ṣọ́ yín o.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì sí i kí a tó máa lọ, torí kì í ṣe orí social media nìkan níṣẹ́ wa wà. Iṣẹ́ wa, iṣẹ́ tó pọ̀ ni. A bá kúrò níbí, a tún lọ bí kan, ó láwọn tá a tún fẹ́ lọ bá ṣe lóṣù. Ẹ gbóhùn sókè, à ń gbádùn yín.
Hello, bàbá Ọmọlúkà.
Ẹ ṣé gan. Ẹ pín message yìí o, ṣé ti share?
Mo ti ṣe, I trust mi, mo ti ṣe ẹ tipẹ́.
Ok, ẹ gbóhùn sókè.
Ẹ kú ètò, bàbá Ọmọlúkà.
Ẹ ṣé gan.
Ẹ kú ètò, àmàrí yín bá.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò yìí. Mo lè dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Ọlọ́run àtúbọ̀ máa tún agbára yín ṣe.
Àmín, àṣẹ.
Olú ló ń sọ̀rọ̀ láti ọ̀bà ilé, Àkúrẹ́ bíbà.
Ah, lẹ́gbẹ̀ẹ́ mi ń bí.
So bẹ́ẹ̀ni, mo send message kan sí yín lánàá. Mo rò pé ẹ máa ní time àti gbọ́. Ó ní mo kàn fẹ́ sọ ni pé àwọn ọmọ Yorùbá, àwa ọ̀dọ́. Ẹ ló ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín, gbogbo ara à ń gbọ́.
Ok, àwa ọmọ Yorùbá, àwa ọ̀dọ́, àwa la níṣẹ́ jù láti ṣe. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, àwọn lọ́balọ́ba o, àwọn politician o, ẹwẹ́n tó sọ̀rọ̀ tán pé àwọn arúgbó, àwọn àgbàlagbà wa, wọn ò lè rí nǹkan táwa ń rí yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ti lo ìgbà tí wọn, ìgbà tiwa ló kù. So kí ni Tinubu ṣẹ̀fẹ̀ máa fight fún youth fún? Kí ni àwọn bàbá tó ti darúgbó ṣẹ̀fẹ̀ máa fight fún? Àwa lámọ̀ ìyà tó ń jẹ́ wá, lámọ̀ pé Nàìjíríà dá, Nàìjíríà dá tó ti ń sọ. Ìgbà tí constitution tó so Nàìjíríà pọ̀ ní 1960 tí àwọn Awólọ́wọ̀, Sardauna àti Azikiwe tó ti lò, tó ti fi ṣe, tó ti ṣe competitive government, gbàgbà tó ti bà constitution yẹn jẹ́, tó lógun ti gbàgbà, tó ti da gbogbo ẹ̀rú, kò sí nǹkan tí Nàìjíríà padà ṣe láti gbà yẹn tó lójú. Bí ọ̀rọ̀ yín, Ọmọlúkà, bẹ́yẹ máa sọ gbogbo ìgbà, bá a ní afẹ́ tún Nàìjíríà, afẹ́ ṣe ìṣọ̀ṣẹ́, afẹ́ ṣe, àwọn Haúsá ò ní jẹ́ ká ṣe. Wọ́n ti fọgbọ́n já Kogi State àti Kwara mọ́ tí wọ́n ti di 19 against 17. Wọ́n á ní ẹ lọ kó àwọn representative yín wá, kò ní lọ. The only solution ni pé ká pín country. The only thing ni pé ká pín, kí gbogbo àwọn ọ̀dọ́ lábẹ́òkúta lọ́wọ́lọ́wọ́ láàárọ̀ ẹ̀, live program wọ́n wà ní Kútọ̀ tó block Kútọ̀, àwọn ọ̀dọ́ tó ń ṣe rally. Mo ti post ẹ̀, mo ti share, ó wà lórí Facebook all over. So ẹjẹ́ náà ká náà gbìyànjú, ká ṣe tàkúrẹ́, ká ṣe tìkìtì, ká ṣe tòṣogbo, ká ṣe Ìbàdàn tí ń lọ. Wọ́n ṣe mọ́ lẹ́kọ̀ọ́, àwọn kan ti ṣe lágége.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká organize náà, káà náà bẹ̀rẹ̀ tàkúrẹ́ nǹkan tá a máa ṣe.
Ẹ gbúrò wa láìpẹ́.
Ọmọlúkà yìí lẹ́ máa lead wọn bí a ti mọ̀. Ẹ bá gbìyànjú. Ẹ jẹ́ ká ṣe more post, ẹ jẹ́ ká ṣe more update.
Ẹ gbúrò wa sẹ́ẹ̀. Ẹ gbọ́ mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Ok sir.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn.
Á dáa fún yín, ẹ kú ètò.
Ẹ má gbé sí gbangba, ṣẹ́ gbọ́. Ẹ já gba ìpè kan sí i. Ìyá nìyẹn. Ẹ ṣé gan, ẹ gbóhùn sókè, à ń gbádùn yín o.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ pé ètò olú o.
Ẹ ṣé gan.
Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ṣe rí nǹkan tẹ́lẹ̀ kan bẹ̀rẹ̀ dá síbẹ̀ ni pé kíní yẹn ń lọ. The only problem tó wà níbẹ̀ òun ni Lagos State. Gbogbo other state tó kù, wọ́n ti dìde, torí mò ń follow wọn. Ti Ogun State, mo follow wọn bọ́n ṣe lọ sílé ọba tọ́bù yọjú sí wọn bọ́ bá ṣe ń sùn ní after 12. Gbogbo ẹ̀ ni mò ń rí. Nǹkan, the only thing tó kù Lagos State ni dìmídìmí, kò tí ì yé yín sà. So tó bá ń sọ fún àwọn people yẹn, àwọn youth, pé òkè aṣáà ti àwọn youth míì náà tó ti dìde náà, wá dẹ̀ máa ṣe àtìlẹ́yìn fún wọn, kò yé yín sà. So tí Lagos State yẹn, òun ní dìmídìmí gangan sìn àti rí àwọn the other state tó kù. Ọlọ́run náà dẹ̀ kí ni á dẹ̀ ṣe láṣepé láṣeyọrí.
Ẹ ṣé, àdúpẹ́.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àṣepé lọ́lọ́run máa ṣe.
Àmín, àṣẹ.
Ọlọ́run á dẹ̀ ti àwọn ọmọ Oòduà náà lẹ́yìn. Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn.
Àmín, àṣẹ.
Agbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Gbogbo àwọn ọ̀bàyéjẹ́ tó wà nínú ọmọ Oòduà, Ọlọ́run á yọ wọn bọ́lọ́run ṣe yọ kàńdá kó nínú rẹ̀ sí. Ọlọ́run máa gbọ́n gbogbo wọn dànù pátápátá.
Àmín, ẹ ṣé gan.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, màmá mi.
Tí Lagos State ní gángan ní
Ẹ má worry sẹ́, ẹ má worry, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Kí lẹ wí sà?
Mo ní Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe lórí ọ̀rọ̀ Èkó. Ẹ má worry.
Àmín, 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 torí inú mi ti ẹ̀dùn gan ìgbà tí mo rí tògùn State yẹn lénìí. Inú mi dùn pẹ̀lú àwọn ọlọ́pàá Oòduà tó dúró tó fèsì àwọn ọlọ́pàá location 419 tó ní pé kọ́ máa lọ, tó níbi kan ní kọ́ dúró sí. Àwọn yẹn sọ fún wọn pé ẹ ṣe máa ní káwọn máa lọ ìgbà tó ń ṣe pé bóyá àwọn jẹ́ oníjàgídíjàgan tó ń bọ́lọ́pàá yẹn fà á pé rárá o, kò lè sọ fún àwọn pé káwọn máa lọ. Ẹnu ẹ̀ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣàpá. Agbára lọ́wọ́ Ọlọ́run, bí Oòduà ṣe máa lọ nìyẹn, agbára lọ́wọ́ Ọlọ́run tí ò ní sí wàhálà ètò ìdààmú kankan níbẹ̀.
Àmín, ẹ ṣé mà, ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ bá gbogbo ogun tó fèsì Oòduà, Ọlọ́run á bá bí gbogbo ogun yẹn wó. Kò tí ì yé yín sà.
Ẹ ṣé gan, adúpẹ́.
In fact, orí wú mi, orí wú mi.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ tẹ̀síwájú, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Ẹ ṣeun.
Á máa jù ṣe.
Àmín o, ẹ ṣé gan, adúpẹ́ mà. A ní lè fi ibi eléyìí lọ mọ́. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fídíò wa. Rally máa wà. Wọ́n tanná. Rubbish. Rally máa wà láìpẹ́ láì jìnnà, ẹ máa gbúròó. Ẹ gbúròó. Ṣùgbọ́n ẹ wo message tí a mú wálé ní. A ní sọ fún ẹnìkan kó sọ fún ẹnìkan wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira. Tell somebody to tell somebody that Yoruba self-determination now is non-negotiable. That is the message. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ pe àwọn ọmọ yín, ẹ sọ fún wọn. Ẹ jẹ́ kán mọ̀ wípé tá a bá bọ́ lóko ẹrú yìí, òun la yege o. Tá a bá bọ́, òun la yege o. Tẹ́ ẹ̀ bá sọ, tẹ́ ẹ̀ lanu yín sọ, àwọn state kan ti ń sọ ṣùgbọ́n kò tó. A sọ gbogbo ilé ló gbọ́dọ̀ mọ̀ sí pé a fẹ́ gbòmìnira, a fẹ́ dá dúró. Every house, I've been saying this. Ìwọ tó bá mọ tí mu, kò sẹ́ṣẹ̀ nú ẹ̀, ó wù ẹ́ tó mọ̀ ọ́ mu ni Ọlọ́run fi kẹ́ ẹ ni. Ẹ́ tó bá débi tó ti mutí, sọ níbẹ̀ pé Yorùbá fẹ́ dúró. Ìwọ tó mọ Bible lesson lọ, sọ ní Bible lesson pé Yorùbá fẹ́ dúró. Kò sí ẹ̀ṣẹ̀ nínú ẹ̀ nínú Bible. Àwọn ọmọ Ísírẹ́lì náà wà lóko ẹrú, wọ́n sọ fún Pharaoh pé a fẹ́ lọ. Kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀. Ìwọ tó mọ ilé kéwú lọ, sọ nílé kéwú. Ìwọ tó mọ club ń lọ, sọ ní club. Anywhere tó bá mọ̀ ń lọ, sọ níbẹ̀. Kò síbi tí àyè bá ti gbà mí, tí bá ti dé ibikíbi tí mo bá dé tí mo rí pé mo free, mo lè sọ, máa sọ. Àti bí tí mi ti free gan, máa sọ. The only thing ni pé kẹ́ má gbà pẹ̀lú mi. You may not agree with me, but I will tell you that the only solution to Nigeria problem is to pín.
Èmi ń sọ, tó bá wù yín. Sowore, ẹ má gbọ́rọ̀ Sowore síwájú mi jàre, mi ò bá ọ̀rọ̀ Sowore wá bí. So tó bá wù yín kẹ́ ẹ gbọ́, tó bá wù yín kẹ́ ẹ má gbọ́, but ntẹ́mi mọ̀ tó dá mi lójú ni wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, gbogbo wa ló kàn ó. Ó kan ọmọdé, ó kan àgbà, ó kan ọkùnrin, ó kan obìnrin. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, gbogbo wa ló kàn ó, gbogbo wa ló kàn ó. Àtẹniwà Nàìjíríà, àtẹniwà ní abroad, gbogbo wa ló kàn. Tèmi ni pé ẹ jíjí òdodo, ẹ jí gìrì. Tell somebody to tell somebody that Yoruba must be self-determined, that your Oduduwa Republic must emerge. Tell your friend, tell your father, tell your pastor, tell your church members, tell your people that Yoruba Oduduwa Republic must emerge. Tẹ́ ẹ bá sì believe nínú olóṣèlú, ayé yín lẹ fi ń ta tẹ́tẹ́. Kíní kan dá mi lójú ní pé nínú ẹ̀yin 1 million tẹ́ ẹ bá olóṣèlú ṣe wàhálà, kò sí magic tó fẹ́ ṣe, kò lè rántí yín. Nínú àwọn tí ò dẹ̀ ní rántí, ó wà ń bẹ̀. So fa mi ìṣe pé fún ẹ náà, ó mọ̀ náà. Mo ń sọ, mo ń tún sọ, kò sólóṣèlú tó lè gbé 5 million fún ẹ. Bó gbé 5 million fún ẹ gan, ṣó yí ayé ẹ padà pẹ̀lú condition Nàìjíríà yìí ni? Tó bá máa bọ́ sínú ọjà, kó ná 5 million yẹn láàárín 4-5 months, á tán. Tó bá rí nǹkan tó dáa fi bẹ̀rẹ̀, tó bá fi bẹ̀rẹ̀ gan-an, nígbà tó bá máa sanwó ná, tó sanwó ilé, tó ra gbá, tó ra wo, wà á discover pé joro lákù ní Nàìjíríà tá a wà yìí. Ó ẹ mọ kíní kankan pé inú ìgbèkùn wọn kó yín sínú àgò ni, bí ẹdìyẹ tán kó sínú àgò tí ò free. Compare your life cycle with those in America, with those in Dubai, with those in UK, in Canada, in Brazil, in China, in India. Ẹ compare life yín pẹ̀lú tiwọn. Education wo ni wọ́n ní tẹ́ ẹ̀ ní? Ọpọlọ wo ni wọ́n ní tẹ̀yin ò ní? Why are you suffering? Why do you still believe in those political leaders, whereas they were the problem of your very self? Those politicians, they were your own problem. They were the problem of your father. They were the problem of your mother, your brothers, your sister, your siblings, your family members. Àwọn politicians ní problem wọn. Ìwọ náà dẹ̀ ṣe ń sátẹ̀lé wọn. Ṣé tó o bá fi wọ́n sílẹ̀ for just 1 or 2 years, ṣé o rò pé wàá kú ni? Do you think you will die? Ẹ jẹ́ ronú jinlẹ̀ jinlẹ̀ jinlẹ̀, kẹ́ ẹ sọ fẹ́nìkan kó sọ fẹ́nìkan pé kí Yorùbá dá dúró. Tell somebody to tell somebody that Yorùbá must be an independent nation, that Oduduwa Republic must emerge. God bless you. Ọmọlúkà lórúkọ mi. Today is 38th of March 2021. Thank you and God bless you. Ẹ̀yin tí a bá fẹ́ contact wa lẹ́yìn program, nọ́mbà tí wà ń bẹ̀ yẹn, 07046092484, on WhatsApp nìkan ni o. Tẹ bá pè direct, ẹ lọ o. Ẹ pè mí sí WhatsApp. Tẹ bá dẹ̀ pè tí mi ò gbé, send a message that please, I want to speak with you. I will call you. That is me for you. I will call you. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ nawọ́ ìfẹ́ sí wa, tẹ́ bá pe nọ́mbà yẹn, ẹ sọ pé ká fà account ránṣẹ́, á fi ránṣẹ́ sí yín náà ni, kí iṣẹ́ lè ṣe kí ni, kó lè máa tẹ̀síwájú. Iṣẹ́ pọ̀. Abala tá a wà yẹn, abala awareness yẹn must not stop. We must not stop that awareness. God bless you. Olúwafẹ́mi Ọ̀ráyọ̀dé, God bless you. Adébáyọ̀ Adékúnlé, God bless you. Ọlọ́run á pọ́n gbogbo yín lé o. Ojú ò ní tì yín, ọwọ́ yín á máa ròkè. Gbogbo ẹ̀yin tí ẹ náwó sí wa, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin bàbá mi pátápátá tẹ́ ẹ sọ wípé kíyà má jẹ Yorùbá gbé, tí mi ò lè máa dárúkọ lẹ́yọ lẹ́yọ lẹ́yọ, ah, ó gbọ́dọ̀ dáa fún yín ni. Ẹ gbọ́dọ̀ ṣe rere ni. Àwọn ọmọ yín gbọ́dọ̀ ṣe rere ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín gan, diaspora lẹ wà, àwọn ọmọ yín rí jẹ. Ọ̀pọ̀lọpọ̀ yín lọmọ yín ti di medical doctor, tó ti di nurse, registered nurse, tó ti di lawyer lọ́hùn, tó jẹ́ pé ẹ ń jẹ oúnjẹ àsìkò, ẹ gbégbé ayé àlàáfíà níbi tẹ́ ẹ wà. Síbẹ̀ ọ̀rọ̀ wa ká yín lára. Ah, Ọlọ́run á san yín lẹ́san ní làádá o. Ọlọ́run á san yín lẹ́san rí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo gbóṣùbà fún Ọlọ́run, mo gbóṣùbà fún yín pé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Àjọ pàtàn yín ni wípé àjọ jìjà Odùduwà Republic ni. Tó bá ti wá bọ̀ sí tán, Nígbà náà, wọ́n á honour ẹ, wọ́n á honour mi, ìtàn agbẹnu ẹ, ìtàn agbẹnu mi wípé lẹ́ni o, ìgbà kan rí là ń jẹ ìyà nítorí ọ̀rọ̀ Odùduwà nation. God bless you all. Oòduà gbè wá o, ojú òní tì wá. Bye, ẹ ṣeun.